Ẹ̀yin ará àti olólùfẹ́ His Grace TV, bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé mi. This will be the concluding part of ṣìnà. Ṣẹ́rẹ́ àwọn kan wà tó ṣe wípé they have their reason for doing ṣìnà. Ẹ understand? Wọn ò déédéé ṣe o. Àwọn ní èrè tí wọ́n ń jẹ lára ṣìnà. Tó ẹ pọ́n ní èrè tán jẹ lára ṣìnà. Tó bá rí ọkùnrin kan tàbí obìnrin tó ṣe wípé ó kúndùn rẹ̀, ó sì rí pé ó rí jájẹ. Mo fẹ́ kó gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ látara ìfàyàlùyà ní àṣírí ọlà wọn wà. Wọn wá kí ń dédé mú ènìyàn lásán. Ó bá jẹ́ ọkùnrin lẹ́ni yẹn, kò ní dédé kẹnu sí ẹni obìnrin, obìnrin tó bá mọ̀ pé ó ní ògo torí pé iṣẹ́ ti wà lára wọn tí wọ́n fi ń mọ̀ obìnrin tó bá lógo. Tó bá ṣe pé obìnrin lẹni tó kúndùn ṣìnà yẹn, kì í dédé wá ẹni ọkùnrin. Ó ní àwọn ọkùnrin tó ṣe wípé ó máa gbà láti jẹ́ kó bá wọn láṣepọ̀. Kódà irú wọn á mọ̀ dẹnu ìfẹ́ kọ ọkùnrin fúnra rẹ̀. Tó bá wá ríru ẹni bẹ́ẹ̀, torí pé wọn kì í dédé kẹnu sí ènìyàn, ó ti ní nǹkan kan tí wọ́n ní, tí wọ́n lò láti mọ̀ bóyá ológo àbó ológo. Tó bá wá ríru ẹni bẹ́ẹ̀ tó ṣe pé lóòótọ́ ó ń fi hàn pé òun nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ìwọ nìkan kọ́ ní fi hàn sí pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Ó tún fi hàn àwọn ẹlòmíì. Ó rí wípé obìnrin 10 kò kún kọ́bọ̀dù ni, ọkùnrin 10 ò kún kọ́bọ̀dù ni. Ìbá ní ọmọ sọ pé kí ìwọ náà jẹ́ títí ẹ̀ ń bẹ̀ kọ́ lọ o. Kó má bàa di wípé wọ́n fún ọ ₦5, wọ́n fi gba 5 trillion lọ́wọ́ rẹ̀. Torí wọn ò ní dédé wọ́ ọ, wọn ò ní dédé fẹ́ ní nǹkan kan pẹ̀lú ẹ̀ bí kì í bá ṣe pé ó ní tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n jẹ́ wọ́n fi ẹ̀tàn ohun kéékèèké gba ògo dànù lọ́wọ́ rẹ̀. Àwọn yẹn ní ìdí gáskíá èyí tí wọ́n fi ń ṣe. Ìwọ ọkùnrin sì gbọ́ mi dáadáa, tó bá rí obìnrin kan tó ṣe pé kò mọ̀ kọ̀ ni, lágbájá ti jẹ tiẹ̀, jẹ́ kí èmi náà jẹ tèmi. Ìdí kò mọ̀ kọ̀ rẹ̀ tí ẹ yé o. A máa ń rán àwọn míì wá láti inú ìjọba òkùnkùn láti wá gbọ́ ògo lára àwọn ọkùnrin. Iṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́ obìnrin gan. Òun gan lè má ní lára, ó lè má ní láárí, ṣùgbọ́n kò mọ̀ kọ̀ ni. Tó ṣe pé gbogbo ẹni ó bá ti kẹnu sí, àfi kó bá a ní nǹkan pọ̀. Ń gba nǹkan lára rẹ̀ ni o. Ìwọ náà fẹ́ jẹ́ bẹ́ẹ̀, o fẹ́ cascos lára rẹ̀. Iṣẹ́ tí bàbá rẹ̀ rán nínú ìjọba rẹ̀, òun ló ń jẹ́ o. Ẹ dákun ẹ̀yin ènìyàn mi. Má ṣe ṣìnà, má ṣe ṣìnà. Má ṣàgbèrè.